Everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video.
Ó máa lọ ṣe ṣìnà. How comfortable tẹ fi jókòó tó fi sọ̀rọ̀ ex ẹ ó ti dọ̀ àtijọ́ dóra wa rí. Àwa lọ sọ́dọ̀ Démọ́lá, Démọ́lá wá ní ká máa bọ̀, Démọ́lá wá sọ pé kinní kan, ẹ wá wá sí hòtẹ́ẹ̀lì dé ó ti wà nílé ọkọ náà. Wọ́n ká tó jọ erase all those your ẹ erase àwọn childhood okoko, àwọn childhood tẹ́kẹ̀ máa sọ ni pé bẹ́ẹ̀ ṣe nàyàn ṣáyẹ̀ òburú gbàtẹ̀wọ̀n kékeré ni bẹ́ẹ̀ ṣe lùyàn kí wọ́n wá bẹ̀ mí lọ́wọ́, kí wọ́n wá bẹ̀ lọ wo máa sọ pé ìjàjà ń gbìlà tí mo wá dàgbà ń sísìn mi ìjàjà ń gbìlà mọ́ ajá ń gbìlà níjà tèmi. Máa máa sunkún, máa dẹ̀ máa jà, máa máa sunkún mi dẹ̀ nífẹ̀ẹ́ nìyẹn sílẹ̀. Ó nígbà tí n bá jà ajá ń gbìlà, ó lẹ́nu kan fẹ́ jà sí tó tí mo fẹ́ máa wẹ̀ pé kínní nígbà yẹn ni. Ṣùgbọ́n sì ẹ mọ̀ ẹ, Jésù ti gba ilé ayé tiwa yìí là, so ó máa ní rújà tá gbọ́dọ̀ jà mọ́. Àlejò ọmọ Jésù ó ti yé, Jésù ti gbàjà wa là. Ẹni bá dẹ̀ fẹ́ jà ń sìn káà máa bá wòran ni. Báwo lọkùnrin obìnrin ṣe máa comfortable nínú ilé ọkọ ẹ̀ tó máa sọ pé ẹ mo ti fẹ́yàn kan rí ọ̀rọ̀ ọ̀dínlẹ́rìn ẹ̀mí àti èèyàn kan láwájọ ń dùn. I will not forgive whosoever help me. Ẹni tó bá ti bá mi dóko ọkọ tèmi àti èèyàn bá ti dóko èèyàn rí a bó ti máa rí o ti bímọ náà, ẹlòmíì ti tún dẹ́ni ẹ jẹ́ kó máa lọ náà. Ọlọ́run kò sọ pé ẹ máa coincidence pàdé ara yín ni lórí social media. Yes, ẹ ní láti ẹni tó ti sọ ẹni tó ń dóko ọkọ mi kí n tó máa dó sí kí wọ́n sọ pé mi ò dáríjì àbí anything jọmọ fún wọn. Kí ló fẹ́, kí ló kàn? Ọlọ́run ti ní wò ó nífẹ̀ẹ́ mi ni máa fẹ́ nìyẹn. Ẹni tẹ́mi náà dẹ̀ Ọlọ́run dẹ̀ ti ní èmi náà nífẹ̀ẹ́ òun ló máa fẹ́ nìyẹn. Oníkálukú ti jọ ṣe kí ni, àtijọ́ move on, àtijọ́ move on. Tábàdẹ́jọ́ move on nìyẹn, ẹ má jọ gbáwé ẹgbẹ́ ara yín lọ́nbẹ̀. But àwọn kan jẹ́ pé oko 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 oko, ẹ stop ẹ lórí bíbà. Èwo ló kó oko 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 gọ́sẹ̀ eléyìí? Mo dóko eléyìí, mo dóko, kí ló ṣe yín náà tẹ́ bàrà yín síwájú rẹ̀ ló oko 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 ẹ bí speaker bá bọ́ọ̀rù eléyìí pé speaker ẹ̀ sí speaker ń bá eléyìí sùn, wọ́n á gbélé jáde bí okó àtòbò yìí náà ni. Ọ̀rọ̀ okó ìjẹ̀ tí wá sọ wá lágbára báyìí o. Ẹ ti jẹ́ kó social media yìí gan sú wa lórí okó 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 okó. Ẹ gbé kámẹ́rà jáde ra wa. Ah ah, àwọn ìtìjú kan wà tó jẹ́ pé ah, àti social media ti jẹ́ ká má tìjú ṣá. Nígbà ayé àwọn bàbá wa, nígbà ayé wa ṣẹ̀, ọwọ́ okó báyọ̀ máa ń fi ń bò ní, wọ́n máa ní kó fọwọ́ bojú ẹ̀ ní. Ṣùgbọ́n sìn social media ti jẹ́ ká máa lanu gbàgà pé ẹ̀ ń gbà tí mo tó lágbájá, ìwọ náà wá do marriage woman. No, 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 like sometimes we just need to, but content lẹ́jọ́ ṣe, but ẹ má jọ dóko mọ́. Ṣèbẹ́ ti jọ dóko 1994, 30 years ago. Yẹ́sẹ̀ yẹ́sẹ̀ náà dẹ̀ ẹ̀yin ẹ mọ yẹ́sẹ̀ yín. So àtijọ́ tàwọn yẹn lẹ̀ kí náà tún wá ẹ̀hẹ́n. Victor, Victor o, sórí ìwọ ló lọ tọ́jà taná yẹn o, ìwọ tún ló lọ tọ́jà. Victor O King, ìwọ ló lọ tọ́jà. Ọlọ́run jẹ́jẹ́ nìyẹn. Ọba ńlá sọ pé àwọn ò jà mọ́. Mi mọ wá ìtẹ́ èèyàn bẹ́ẹ̀ náà, mi mọ wá ìtẹ́ èèyàn ṣe máa lọ ń tọ́jà. Bẹ́ẹ̀ náà ni Lizzy Anjorin máa sọ fún yín pé òun ò jà mọ́, ẹ fòun lọ́rùn sílẹ̀, ṣùgbọ́n tó bá wá fún mi, màá wá fún ẹ. Kó jẹ́ ṣinṣin ní ẹ, bó jẹ́ kinní kan ní ẹ, màá wá fún ẹ. Ẹ̀yin kan ṣe máa máa ṣe ṣó fún ẹ, ṣe máa máa tag ẹ, ẹ wá sọ pé kó dákẹ́. Tíyàn bá wá fún yàn, kó ń ṣe gbogbo èèyàn náà máa ń wá fún ló máa gbẹnu dákẹ́. Tó o bá wá fún yàn kan, ẹnì yẹn máa wá fún ẹ. Yẹ́yẹ́ nìyá yẹn ṣe show ẹ̀ lánàá tó lóun ò jà mọ́. Ó dẹ̀ ṣe example nínú show ẹ̀, ó ní wọ́n ti ṣépè pẹ́ni tó bá dá sí òun ò jà mọ́. Àwọn nínú cups máa ti dé, àwọn èèyàn ti dé, ó dẹ̀ update oníbo ló ń lọ kó padà wá. Tó bá yẹ pé mi lọ wọn ni kò yẹ kán dẹ́ lóhùn. Ṣé rí, mo máa sọ fún àwọn èèyàn ká lè mi lọ wọn ní mi ní dẹ́ lóhùn. Ó bá update dọ̀là ṣọlá ẹni tó bá fẹ́ dá lóhùn, màmá dá lóhùn. Àyèmọye mo rántí ìgbà kan tí nǹkan kan ṣẹlẹ̀, àwọn kan kò ṣe síyàn bí i 4 months tí kan ṣẹlẹ̀, àwọn kan update wọ́n ṣe ranù. Èmi ò ń dá fake profile lóhùn, mi ò ń dá àwọn wèrè kan lóhùn yẹn. Update máa bẹ̀ jà. Kí mo fẹ́ bẹ̀ jà fún? Bó ṣe sórí moment yẹn, nǹkan tó wá sí ẹ lọ́kàn ló kọ, ó lè di lọ́la. Ìyẹn ò tún mí social media lélẹ̀, ìyẹn ò tún níbi kó má wá sórí bíbá ìwà kan kankan. Ní moment yẹn, nǹkan tó ń ṣẹlẹ̀ ló fi react.
Èmi ò kí ń bínú sí ohun kan bẹ́ẹ̀ yẹn. Mo rántí ìgbà kan, ẹ̀wọ̀n kan máa ń fẹ́ gbé comment wá fún mi. Mo wọ́n ẹni yẹn ni, mo ní má gbé comment ọ̀hún èèyàn wá fún mi. Ọlọ́run, mo ní nǹkan tí ẹni yẹn kọ nígbà yẹn. Okay, let's use Bisi as example. Nígbà tí iṣẹ́ ṣẹlẹ̀, Bisi White ń kọ́ káàkiri alábòsí lábọ̀ rí Bisi White ṣé Bisi White wá padà comment sí ibẹ̀ bí kí wọ́n máa sọ pé mi ò rí? Mo rí náà. Ṣé mo gbọ́dọ̀ bá wọn jà ní? Láéláé, mi ò lè bá wọn jà, mi ò bá wọn jà. Nǹkan tó kọjú sí wọn ní time yẹn ló bí wọn nínú lọ́kọ́ pé mi ṣe máa pe màmá yẹn ní màmá. Ó bí wọn nínú because ẹni tó ti bú wọn rí ni kò wí kò wọn ò expect pé ó ṣe máa lọ pé ó yẹ kó pè ní nǹkan báyìí ni, ó yẹ kó ju báyìí ni. Tí wọ́n bá ń kọ́ ní moment yẹn, tí mo bá bínú, á jẹ́ pé mi ò mọ nǹkan tó ń jẹ́ life. That is life for everybody. Let's gain and let's learn. After tó ń kọ́ káàkiri, ṣé mi ò rí? Lọ́tún wá kọ́ sórí ibi gan, alábòsí ní àmọ̀rí. Ṣé mo rí? Mo rí. Ìgbà tọ́rọ̀ yẹn tún lọ, tó tún sọ̀rọ̀ mi, ó tún comment. So mo máa ń wonder bí àwọn èèyàn ṣe máa ń ṣépè fún fake profile, tí fake profile tí wọ́n máa ṣépè fún. Ó lè jẹ́ pé ní moment yẹn kó tó rí ló sọ, ó kàn lè ṣàlàyé. Ẹlòmíì dẹ̀ máa jókòó lérí profile lórí, á dẹ̀ máa bu èpè fún fake profile ní fake profile lélẹ́yìí náà. Ní moment yẹn, nǹkan tó rí ló sọ, bó ṣe nǹkan bó ṣe view ẹ̀ nìyẹn. Ṣó ní nǹkan tó kọjú sí mi, ó lè jẹ́ pé yìí ló kọ sílé, nǹkan tó pè yìí sí iwájú ló kọ sí mi. Tó bá mọ bí life, ok, kí ló yẹ ta fi ní àárọ̀, ọ̀sán, alẹ́, òru? Ikọ̀ tí kìíní yẹn máa ń kọjú sí gbogbo wa nìyẹn. Àdèlè ọmọ tá a bí nínú kan náà, wọn ò lè wù àbá kan náà. Ìbejì tó jáde nínú àpò kan náà, wọn ò lè wù àbá kan náà. So tí nǹkan bá ti ń ṣẹlẹ̀ ní moment yẹn, tí nǹkan máa ṣẹlẹ̀, èmi ò kiri ní rí ìbínú tó tó yẹn. Ìwọ tí máa lọ fún tájọ máa fèsì ara wa ní ìwọ tí mo mọ̀ pé ó gbé ojú ẹ jáde tí mò ń rí. Ìwọ tí ò gbójú ẹ jáde, tó bá bú mi, mo máa ṣe fẹ́ ní pé mi ò rí ẹ, mi ò bẹ̀rù ẹ o, mi ò fẹ́ dẹ́ ẹ lóhùn torí mi ò rí wọ́n mi ní wá jẹ́ kó wá fi mí kó èrò, torí mo rí pé o ò gbójú ẹ jáde. Ìwọ tó gbójú jáde, má lè kọ́lì sí ọ, máa pé ìwọ tí má lè ṣe máa bọ̀. Ìwọ tó gbójú ẹ jáde tó ń sá pamọ́, ṣé o ní àyà ló sá pamọ́ sábẹ́ ẹ̀kú? Ẹni tó wá gbó jáde wá sọ pé ẹ̀kọ́ láyà, èmi ó lè lá àbí mo àní mo dẹ̀ rẹ́rìn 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 rẹ́rìn, mo fẹ́ rẹ́rìn pa nígbà tẹ́mi tí mo gbójú mi jáde báyìí, tí ẹni tó sápamọ́ sábẹ́ ẹ̀kú sọ pé ẹni tó gbójú ẹ̀ jáde ni ò láyà. Ẹni pé ilé ayé yóò balance. Wàhálà, ilé ayé ò balance. Wàhálà, a dẹ̀ máa balance ẹ̀ tipátipá. Nígbà tẹni tó gbójú jáde, tẹni tó gbójú ẹ̀ jáde sọ pé ẹni tó gbójú ẹ̀ jáde ò láyà, ìwọ tó wá sákàmọ́ sínú ẹ̀kú ló láyà. Wáyé tó fi jáde gbẹgbẹ gbé rẹ jáde kárí rẹ kó tó wá láyà? Ẹnìkan kọ́ mi ṣí tó ṣe, I know she don't have the capacity. Mo wo lọ́kàn mi báyìí pé mo wá lọ fake account ní o, fake profile ní o, gbogbo jẹ́ jáde fún mi o, gbójú ẹ̀ bóde. A ní ilé ayé yà ní kò balance. Nígbà tẹni tó sápamọ́ sínú ilé tóun sọ fún ẹni tó gbójú jáde báyìí pé kò láyà, ìwọ láyà ló gbójú ẹ̀ síta. Tó bá tó gbangba sùn lọ yẹ gbé síta kárí, because láti ilẹ̀ pẹ̀pẹ̀ mi ò gbójú mi jáde ni, mi ò tọ́jú ojú láti ilẹ̀ pẹ̀pẹ̀. So mi kò bára mi léyà ibi tí máa bára mi yìí ni máa sọ fáwọn èèyàn. Ìwọ tó bá ṣe lọ ogun program mi láti ilẹ̀, mo máa ránṣẹ́ program mi ní ọ̀rẹ́ mi, mo rí yíjà rè mi ò mo bára mi ibi tí máa bára mi yìí ni mo jọ́ láti múra mi jáde. Bí bá ṣe múra jáde lẹ ṣe ń kiri mi bọ̀ padà. Ìgbà mi mo ti lọ, ẹ̀ ní jẹ́ kí n lọ, ẹ tún máa dá mi padà. So mo bára mi bẹ̀ ni. So mi ò jáde pé mo jáde sínú fracas, mo ò jáde pé mo jáde sínú ìjà, no. Torí ẹ̀ ló jẹ́ pé àwọn tó wò mí tẹ́lẹ̀ máa sọ fún yín pé mo ti change orúkọ mi tẹ́ẹ̀mẹ́ta. Ìdí tí mo lè fi change orúkọ mi ni pé nígbà tí ẹ wọ́n mú mi káàkiri ni mo ṣe ń change. Wọ́n ti ń sìn aláì máa dá orúkọ mi padà sẹ́yìn padà, torí mi ìdá padà gbọ́n ẹ̀ mú mi bí dá padà ẹ̀kọ́ mi. So gbà tẹni tí ò gbójú síta tó ń sọ fún ẹni tó gbójú síta pé ọ̀lẹ ni, ọ̀lẹ ìdí lágbájá, nbẹ mo ti rò pé life ò balance mọ́ báyìí. Tó bá gbójú síta, ẹ bí ṣe gbójú síta, ẹ rí pé mi ń sọ̀rọ̀. Tó yẹ pé mo gbójú síta, ó máa níbi ṣe máa sọ. Mo nójú síta already, kò ń ṣe yẹn o, bọ́ bí ṣe gbójú, mo wà comfortable báyìí. Bẹ́ẹ̀ lọ́wọ́ tí ò sì gbójú síta yẹn ṣe máa ń rí. Wọ́n máa sọ̀rọ̀, you can do ọ̀nà do, you can do. Wọ́n jẹ́ kán he wọ́n, ẹ jẹ́ kán he wọ́n, lẹ́ máa mọ̀ pé ẹlòmíì ni wọ́n máa sá lọ ni, ẹ ní rí wọn fóṣù kan. Ẹlòmíì máa họ ni, ẹ ní rí wọn.
Wọ́n máa sá lọ ni, because ṣe rò pé ẹni tó gbé fọ́tò síta pé òun lè ṣe rò ẹlòmíì máa tún deny ni. Ọlọ́run na ọlọ́mọ many brought you to fracas. Òun ni o, ó he mí ni. Àtìgbà yẹn da, àtìgbà yẹn báyìí, everybody la mọ̀. Mo ti kí ló mímà ta mo ní first náà jàǹgbà tí mo ní ẹgbẹ́. Ká ní mo mọ̀ lọ́jọ́ yẹn ni, ká ní mo mọ̀ tí mo mọ̀ lọ́jọ́ yẹn tí mo mọ̀ ni, kí n tí rọra dákẹ́, ká ní kí wọ́n máa rọra fi ọlọ́mọ ọlọ́mọ yẹn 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 bá ẹdún, kí wọ́n ra jù sílẹ̀ jẹ́jẹ́. Bó ṣe lóhùn mú mi yẹn, kì í ṣe bẹ́ẹ̀ ni pé mi ò rí, but kì í ṣe bẹ́ẹ̀ ni pé mi ò rí, kí n má prove ara mi pé èmi kọ́. Ọ̀pọ̀ pé mo prove ara mi náà, wọ́n sì mú mi náà. So ká ní mo wá mọ̀ ní jẹ́jẹ́ mi, mo jókòó tí mo rá ń ṣe kí ni lẹ́gẹ̀ẹ́ lára ń ṣe tá a máa ń ṣe káàkiri. Ká ní mo mọ̀ pé ọmọ ọ̀ranu yóò ní jù mí lẹ́ lọ́rùn ni, mi ò máa ń ra fi sílẹ̀ jẹ́jẹ́ tí mo lọ́ bá ṣe wèrè. Wàláì, ká ní mo mọ̀ ní, because kí nìyẹn máa ń weak mi bákan tí bá kọ́kọ́ wò bọ́ nísìnyí. Wàláì, kò weak mi mọ́ o. Tí bá kọ́ gbìyànjú máa ń tẹnu mọ́ pé mọ́mọ́ òun lọ́kọ̀ mi pé a ní mo dẹ̀ tún bí mo tún bi ara mi léèrè. Mo ní jọ ṣé mo pé méjì ni? Mo ní ká ní màmí ṣe bí mi pé méjì. Ó ní wọ nìkan náà ló bí tó ké mi ò mọ wọn ni kò sí àwọn máa mú ẹ. Ẹ rántí pé ó dà pé ìgbà kan náà lèmi àti Láyọ̀ Arọ, ìgbà kan náà làjọ jáde síta. Ìgbà wọn wà ní ọmọ ayé, ọmọ ayé náà dẹ̀ náà ṣùgbọ́n sí lóyà kọ ayé tù. Èmi mo máa sọ fún yín pé mi ò kì í ṣọmọ ayé. Mo máa sọ fún yín pé Láyọ̀ Harry stubborn namesake mi, ọmọ ayé tó dìkọ ló ẹ̀yin rí kókó wọ́ síbòmí rè, and he was loved by everybody because ó jẹ́ olóòótọ́, ó jẹ́ ẹni tó jẹ́ pé tẹ́ bá ní àǹfààní láti bá sọ̀rọ̀, ẹ máa ó dàbí angel ni, ó dàbí angel. Ìgbà míì tí nǹkan bá fẹ́ ṣẹlẹ̀, tí bá máa sáré sọ fún mi pé, "Sis, this thing will happen. When it happen, just wàhálà." Ó máa sọ, "This thing will happen, people will still pick you. No matter how you try to defend yourself, they will still be picking you. Just try to bí mo bẹ ṣe lè ṣe ṣá, ẹ̀kọ́ máa kàn wọ́n máa pick yín ni." Aláṣọ àdúrà, màmí Adébíyìnpá aláṣọ àdúrà, kí ló tó fi jáde? Ṣùgbọ́n náà mú ọ fún bọ́sà pọ̀dà ni. Ok, bọ́sà pọ̀dà tí wọ́n jáde ń sìn, ṣé ẹ ju màmá yẹn lẹ̀? Ọlá pé mi ò fẹ́ bá wọn go into rant of all those fracas fracas ni mo ṣe fún wọn lẹ̀. Ṣé wọ́n ju màmá yẹn sílẹ̀? Wọ́n ò ju sílẹ̀, but èmi ò ní bá wọn heart irú tí màá tán heart pa yẹn tẹ́lẹ̀ máa jáde fún wọn lé pé tí mo ṣe last ọjọ́ Monday gan, mo padà ní Ọlọ́run bá ti rọra fún wọn lẹ́jọ́ yẹn àti gbogbo wọn tí mo ṣépè fún gan pé bá ti rọra fi yín lẹ̀ kẹ́ra máa ṣe ranu yín lọ. Nígbà bá ṣe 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 ṣe, ìgbà tó lọ́mọ yẹnyẹnyẹn lọ́mọ ọdún tó gbé fọ́tò mi síbẹ̀ títí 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 tí ẹni tó túmọ̀ mi ní tún lọ́ba pé kò kí ń ṣe òun, pé kò ń ṣe ẹni yìí lé eléyìí o, eléyìí ò ń ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn. Sójú mi sílẹ̀ ni, kò jú mi lẹ̀, kò fi mí lẹ̀, ó sì gbé mi síbẹ̀ náà pé ó sì ń wá ẹ̀yẹ́ ẹ̀ káàkiri. Bí mo bí àyà yín, bóyá mo tiẹ̀ sọnù gan ni tẹ́ ẹ̀ ń wá mi káàkiri. Ṣé mo ju dànù ni? Ẹbí mi ni mo ń gbójú mi jáde, kílẹ̀ wá ń wá mi fún? Ṣèbí ẹni tẹ́ sọ pé ń wá èmi dẹ̀ rè, ẹ mú mi kẹ ẹ bá ti wá rí mi gangan, kílẹ̀ fẹ́ fi mi ṣe? Èmi lélẹ̀ ìbá ẹ mú mi, ẹ rí kankan, ẹ mọ̀ pé ẹran bí èèrà lèmi, ẹ máa gbé mi, ẹ máa jù mí sílẹ̀ ni. Ẹ̀yin lẹ ń wá Láyọ̀ Àrí káàkiri, Láyọ̀ Àrí tẹ́ ẹ̀ ń wá káàkiri, ojú yín sílẹ̀. Ẹ̀yin náà mọ̀ nínú yín. Ẹ rí pé nǹkan tí after tíjà yẹn ṣẹlẹ̀ tán, Aláyọ̀mí ẹ̀yin kó sáré update pé tó máa ẹ rí pé jọ yẹn ló update, ó mọ̀ pé kò ń ṣe mí, ó kàn tẹ̀ka lọ, ó gbó wọn mọ̀ pé kò ń ṣe mí, pé ó dàbí pé ọ̀hún eléyìí, ṣé eléyìí ju ẹni tẹ̀ ń wá, eléyìí tó máa ń correct ní òyìnbó. Ṣé mo kò síbi ṣe lè form òyìnbó mi tó, ẹ máa mọ̀ pé òyìnbó mi ó yàtọ̀ sí yẹn. Bí àwọn yẹn fẹ́, ṣé èèyàn lè fara pamọ́ títí títí tí kẹ máa ń kà ní ẹ láti bí ọdún 2 tí mo ti ń rojọ́ yìí náà, ẹ ti ní ká mi. Èèyàn máa sọ English fún yín, a máa sọ mistake ibi tẹ́ ti rí fún yín. Ṣé ọ̀pọ̀ ẹ̀dẹ̀ bẹ́ẹ̀ náà ni ẹ lọ lọ́hùn. Àgàgà yẹn ọmọ Ìbàdàn yẹn, ẹ má bínú, ẹ̀yin ọmọ Ìbàdàn tẹ́ wà ń bí, ẹ má bínú, ẹ̀yin ọmọ Ìbàdàn, ẹ má bínú. Bọ̀ ọmọ Ìbàdàn dà pé most ọmọ Ìbàdàn míì mèyí míì ni o, kò ń ṣẹ̀yìn o, wọn ò ní ọpọlọ. Ìbàdàn kíní yẹn ti wà lórí wọn, tó bá sí lórí yín ni ẹ mọ ẹ differentiate láàrin àmọ̀rí àtẹlẹ àti Láyọ̀ Àrí. Èèyàn fi àárí ṣé ọpọlọ yín, ṣóbìnrin nìyẹn, ṣóbìnrin nìyẹn. Bẹ́ẹ̀ náà lẹ lọ mẹ́sẹ̀, ẹ kọ́kọ́ lọ mẹ́sẹ̀ wà nígbà kan. Àṣàkẹ́yìn náà ló lọ mẹ́sẹ̀, ó mú títí tí wọ́n sì lọ mọ́ Adébùkọ́lá lọ, kò sépè tán ṣe fáǹtì yìí. Ah, mo rántí jọ yẹn, Yèyé Kúdì ó wọnú mọ́tò ni, kò ṣé àǹtí yẹn ṣé kò prosper, kò sí èpè tí Yèyé Kúdì yóò ṣe fáǹtì yìí tán. Ah, Yèyé Kúdí ṣépè, bóyá ṣépè ní Ẹsábọ́ọ̀dù náà mépè, kò sí èpè tẹsábọ́ọ̀dù náà ṣe fàǹtì. Ṣé èpè wọn yẹn ṣó débì kan fún wọn? Ṣé lẹ́yìn ìjọ ẹ̀ mọ oríire tá àǹtí yìí ti ṣe? Mo ní àdúrà lè pé yín máa ń bà lè fáwọn bíbà. Àdúrà ni èpè tẹ́yìn iṣẹ́ nílé tí òkú yẹn tó wá máa fẹ́ dé bí àdúrà ló jẹ́ sọ́dọ̀ títí wa. Ẹ mọ nǹkan tí ẹ mọ oríire tí mo ṣe láì, ẹ mọ nǹkan tí mo ṣe lánàá ni, ẹ mọ nǹkan tí mo ṣe lánàá ni. Ẹlẹ́ṣẹ̀ pé àná ni mo bá mọ nǹkan tí mo ṣe lánàá. Èpè yín ṣó wá débí ni? Àwọn èèyàn jẹ, wọ́n mu, wọ́n yó, wọ́n yíra, wọ́n kìtì pàǹbí. Ẹ ń jó, wọ́n tẹ music, àjò inú gbogbo wa dùn, àsùn ají báyìí. Ẹ àárọ̀ ẹ ní gbogbo ẹ̀wọ̀n àlejò wa ṣẹ̀ṣẹ̀ lọ, wọn tí wọ́n lè lọ lálẹ́ àná. Ṣé ẹ wá rí pépè yín ò débi ìṣí? Ẹ jẹ́ múra sádùúrà so that ẹ lè kó má jẹ́ pé ọfà tí gbogbo yín tà lura yín. Ẹ mọ̀ pé gbogbo yín tafà fúnra yín ṣá. Èmi ò mú yín bá yín tafà orí yín. Ọ ní orí olépèlòpè lógbẹ́ tó bá ro ọ ní àgbà tó bá rọ̀fọ̀ ọ̀kà tó bá pẹ́ títí tí gbogbo ìdílé ẹ̀ máa jẹ́ ń bẹ̀. Kó tèmi mọ́ ní gbàgbọ́ nìyẹn. Wọ́n ní tí ò bá ṣe ṣẹ̀kà fún yàn kan nígbà tí mo bá ti wò wá ẹbí, ìwọ tó mọ̀jú tó máa ṣépè láyé ṣòmọ̀, ìwọ ní gbogbo èpè yẹn máa dúró sórí ẹ̀ ní ṣàmọ̀rí. Ahùn so ìtẹ̀wọ́ látún rí sọ lẹ́yìn yẹn o. Ẹ̀ Victor O King ò nídẹ̀ congratulate, thank you jàre Victor O. Ìwọ ló lọ tọjà, èèyàn lòun ò jà mọ́, ó wá kọ́ síbẹ̀, ó ní ó máa jà tipátipá, ó ló máa jà tipátipá. Mọ́mí ọba náà bàbá ti máa dẹ̀ lóhùn kí ẹ bá má dàbí tọ́ ó lóhùn, ó fẹ́ fi yín, ó fẹ́ dá yín padà sí gbàtẹ́ sọ pé ìjà mọ́ yẹn. Ẹ rọra àgbà tẹ́ ti sọ pé ìjà mọ́, ẹ ra fi sílẹ̀, ẹ ra máa ṣe ọjà tẹ́ ń tà lọ. Ẹ jẹ́ kó máa ó mọ̀ ọmọ fẹ́ wá tírígà ń gà yín. Ẹ ṣe bẹ́ẹ̀ ní pẹ́ẹ́ rí ẹ̀gbá méjì dẹ̀ ní ẹja nǹkan tó ń bí wọn tó máa pa owó irúwọ̀ yìí. Ẹ gbójú kò ń bẹ̀. Àwọn kan máa tó jẹ́ pé tíyàn bá bú mi báyìí, tí bá rí i pé o wọ́ọ̀tì kí n dẹ lóhùn, mi ò ní ṣe bẹ́ẹ̀ ni pé mo rí ẹ, mi ò ní ṣe bẹ́ẹ̀ ni pé mo rí ẹ. Ìwọ ló lẹ́nu ẹ tó fi ń dún. Kò bá máa bú yín, kò bá ó sọ fún yín pé kẹwàá jà kìíní kan kìíní kan, ẹ ṣe bẹ́ẹ̀ ni pé ẹ rí ṣé yóò rí e Facebook tíyàn bá ń wá pé à ẹ eléyìí máa ṣe kìíní kan, ó máa jẹ́ kàn yẹn pa ẹ fílẹ̀. Ẹ ṣe bẹ́ẹ̀ ni pé ẹ rí, ẹ block ẹ. Ẹ ṣì ń rí lẹ́ṣin ní nǹkan tó ń comment. Ẹ ṣe bẹ́ẹ̀ ni pé ẹ rí mọ́. Ẹ bá ti mọ̀ pé má sọ fáwọn èèyàn pé tó bá ti mọ̀ pé ibi tó fẹ́ lọ kò ní jẹ́ kó sùn, block ẹ nìyẹn, block ẹ. Tó bá ti block ẹ, wàá rí pé wàá ní peace of mind, wàá ní peace of mind. Ẹ èwo la tún rí o bí ṣégeyà? Ẹ máa wo ṣégeyà sìn. Kí ló kàn pẹ̀lú ọ̀rọ̀ Lizzy? Kí ló kàn? Ṣégeyà ti lọ o, ó ti ń ṣe give away lórí page ẹ o, ó ti ṣe nǹkan mi. Kí ló kàn? Kí ló kàn? Tí Lizzy bá tún wá fún sìn, wọ́n á tún máa pariwo àwọn èèyàn orí ńgbà tó yin ilé nǹkan náà. Kí ló kàn? Kí ló kàn pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀? Ẹ ti jọ ṣe rí nìyẹn, ẹ jọ ṣe mọ́. Ṣé ẹ lè dúró sórí ọwọ́ yín ni? Èmi àti ẹ ti jọ ṣe, àjọṣe mọ́. Tọ́ bá dẹ̀ tí kò bá ṣe mí ní update ara máa wù ẹ́ lọ́kàn bí kò mi ní fẹ́ kémi àti ẹ̀ka níjọ ta síra wa. Kí ló kàn? Ẹ fi oníkálukú sílẹ̀. Ẹni tó bá sọ pé ẹni tó wá wá síta torí òun sì ń ṣe báyìí, bẹ́ẹ̀ ni òun ṣàní followers ẹ̀ ṣẹ́wà ẹ wà nù fans ẹ̀ ni. Ìyá ayé àmúbọ̀ oṣù ń bọ̀ lórí àní kankan ni máa kí ló kàn yín? Ṣégeyà, kí ló kàn yín nínú ẹ̀? Ẹ fi wọ́n, ẹ fi sílẹ̀, jẹ́ kí ẹ tó bá dáwọ́ mọ̀ pé ẹlẹ́ẹ̀ ti bá sọ̀rọ̀ rí, olówó máa jà lọ ní. Ẹ fi sílẹ̀, ẹ dúró sórí ọwọ́ yín. Bá lè lé rárá yín ní nàìjíríà. Bàbá àgbàlagbà ní bàbá àgbàlagbà làwọn ń wò yìí. Ẹ̀yin kan Òṣogbo kan ni ẹ̀yin kan yín jẹ́ pé ẹ wá fi cucumber gbà wá lórí social media ni. Ṣe ní ṣégè ìyá lọ́ra cucumber ló gbé sí lóko lọ́yìn wá rò pé kó ẹ̀ ló tóbi bẹ́ẹ̀ yẹn. Mo jọ́ tó wá wọ ṣòkòtò kan, mo wá sọ fẹ́ nìyẹn pé ṣé òru ṣòkòtò tó wọ̀ bí wa orókó ń di wọn bí cucumber ni ṣékèlè yẹn wá gbé wá wọ bọ́sà ńlá. Àwọn èèyàn dé, àwọn èèyàn kó kinní yẹn jẹ ṣá. Ṣége bàbá àgbàlagbà, ọwọ́ mẹ́rin fún yín, ọwọ́ 100 fún yín, ẹgbàá kìsìn. Ó dẹ̀ lọ ra cucumber, ó dẹ̀ gbé sábẹ́, ó wá wọ bọ́sà white lórí wọn náà. Ṣége ìyá tó ìgbà tí ṣége ìyá wa wọ aṣọ mi, ẹ lọ wo kókó ẹ, oko tọjọ́ oko ọdún yẹn dà. Ṣé kí bá wọ pátá white báyìí, Ó wá mọ̀ padà ní ló wá ń ṣe yàrá yà yín bọ́ọ̀lù àgbáyé gbà yàrá yà yín ẹ̀ lè jẹ́ tán ẹ jẹ́ ṣégeyà. Ifá November ti fẹ́ go bad gan, ó máa bá di níbi tá à ń lọ yìí. Ẹ jẹ́ yége yà yége yà yà. Mo fẹ́ rẹ, mo rẹ́rìn rẹ́rìn rẹ́rìn, mo fẹ́ rẹ́rìn pa. Ṣé kí bàbá àgbàlagbà, èèyàn mi nìyẹn, èèyàn mi, mo bu yín o, tó àlè fún yín bàbá. Now DKY, ó kù wọ. DKY, ó kù ìwọ. DKY, mo rí òun ṣe ṣòun lánàá ibẹ̀, mo gbàgbé sùn lọ. Tó bá fẹ́ jà, DKY, ọmọ ọmọ eléwé ń jẹ ewé sọ ní sùúrà. Ọmọ olóògbé ẹ ti dé, ẹ fi mí sílẹ̀ o. Mi ò kúkà kọ̀tẹ́ ẹ̀kọ́, mi ò ní bá yín kà jáde. Òkè mi ò mú yá mo ní ká. DKY, tó bá fẹ́ jà, o ò mọ̀ jájà. Mi ò kọ́ ẹ níjà, DKY. Sórí olófẹ́ ó fẹ́ gbèjà MHM, ó dẹ̀ fẹ́ gbá Lizzy jà. Má mú anybody mọ́ so that ìjà yẹn ò ní lè di rọtaroto yànyàn. Èmi tí mo ti mọ̀ yẹn, ọmọlógo, ó dáa. Má mú anybody mọ́. Ó fẹ́ bá olófẹ́ bá Lizzy jà, òun mú tẹpa gbóyún mi ká mọ́, òun mú ti lẹ́gbàá mọ́. No, wọn kì í jà bẹ́ẹ̀ yẹn. Sórí tí bá fẹ́ bẹ́ẹ̀ jà, ìwọ ni máa lọ fún. Mi ò fẹ́ mú ẹni tó, mi ò fẹ́ mú eléyìí àfi tí ẹni ẹ bá gbé ẹnu wá nígbẹ̀ yẹn ló máa jẹgba lọ́wọ́ mi. Tí ẹni ẹ bá kọ̀ ló ń ṣe show mi ní dá lóhùn. Bó ó gbé ẹnu wá sí time yẹn, bí ó calling àwọn jẹgba, bí ó tó bá type gan, àmọ́ gbójú kó mẹ́ pé ìwọ lọ tó lọ calling síbi tí mo ti ń da dúnàdúrà èèyàn lọ́wọ́, ibẹ̀ ló ti máa jẹgba. Wàá máa fún ẹ ní ẹgba, máa ra kòbóńkò fún ẹ débi pé wàá máa rán ní tí mo mọ̀ ọ́ dé, wàá máa rán kòbó, wàá máa play show yẹn báyìí, wàá máa wo ká ẹ̀yẹ́ mọ́ àmọ́ rí ìlélẹ̀ bẹ́ẹ̀ ni kòbókò mi nìyẹn. Ó ló fẹ́ bá Lizzy Anjorin jà, go for Lizzy Anjorin. Why tó jẹ́ pé ó fẹ́ bá Lizzy Anjorin jà, ó kọ́kọ́ mú ó ń lọ ipa gbé yín ká, ó lọ jẹ ẹja, ó mú ẹlẹ́gbàá, ó tún wá mú gbogbo everybody pé gbogbo èèyàn tó ti support Lizzy nígbà tí olèdúmọ̀tà kò ní ṣe kíní kan lọ ọ̀njà bẹ́ẹ̀ bọ́njú ọ̀rẹ́ mi jẹ́ ọ̀njà bẹ́ẹ̀ yẹn. Tó bá ní pé kí o mú everybody mọ bẹ́ẹ̀ yẹn, gbogbo everybody máa wá ṣígun lé ẹ. Gunfight nìyẹn. Èmi ò ní bá àwọn èèyàn ní ṣe fa gunfight. Ayé yẹn nìyẹn ti kọjá. Ó ní gbogbo ẹni tó bá support, ẹni tó like ló support. Má gbàgbé pé ẹni tó ń support nísìnyí náà, òun náà ti padà support ẹ̀ the same Lizzy pé kò jalè rí. Ìjà ló dé lórí ìdòwe. Má gbàgbé, tó bá sọ pé o fẹ́ support ẹ̀, gbogbo àwọn òkè gbà tí gbogbo èèyàn support ẹ̀, ìwọ ò support Lizzy ní kínní. Ìwọ nìkan ló sọ pé mummy ọ̀ pè ẹ́, ṣọ́ọ̀bù mummy ẹ̀ wà ń bẹ̀, kínní kan wà ń bẹ̀. Ìwọ nìkan ló wà ní ló yọ nínú gbogbo àwọn speaker tí mo mọ̀ pọ́n sọ̀rọ̀. Ìwọ mi mọ other side yẹn o. Ìwọ nìkan ló dúró pé ah, ó ṣe kíní iṣẹ́ wọ́n pè ẹsẹ̀ ṣọ́ọ̀bù mummy ẹ̀ wà ń bẹ̀, kíní kan wà ń bẹ̀. Tí wọ́n sọ ní kọ̀rẹ́ mo rí, ìwọ nìkan ló dúró. So ó dẹ̀ mọ̀ pé tó bá sọ pé gbogbo àwọn tó support ẹ̀ ń gbà yẹn, everybody máa jáde because ó fẹ́ ṣe show, ó fẹ́ máa fẹ́ everybody ní èsì. No, DKY, no face ẹni tó fẹ́ face, nobody kò máa bẹ́ẹ̀ face ẹ̀. The more tí ó mọ̀ pé òun fi kíní affect Yèyé Jane, ṣó mọ̀ ni? Má gbàgbé pé Yèyé Jane tó jẹ́ class captain lọ́dọ̀ títí ẹ̀, ó lọ ń comment lọ́dọ̀ Lẹ́gbàá nítorí pé ó ní rapport pẹ̀lú wọn bẹ̀ yẹn. O ò lè rí ibi tó sì sọ pé wọ́n ń bú ọmọ ayé Queen Eje. O ò lè rí bẹ́ẹ̀ kí o rí kí Yèyé Jane kó comment. Yèyé Jane ní rapport pẹ̀lú Lẹ́gbàá, ó dẹ̀ ní good, àwọn méjèèjì ní good relationship, as in kò ń ṣe pọ́njọ́ bá good relationship tẹ́ pé wọ́n Yèyé Jane tó bá lọ sórí bẹ̀, wàá mọ̀ pé Yèyé Jane wà ń bẹ̀. O ò ní rí ibi tó ti ń tag AJ, bóyá òun bó AJ kó máa bá wọn bó, ó máa títí ẹni pé ọ̀rọ̀ tó máa ń kọ sọ̀rọ̀ Lẹ́gbàá, ẹ lọ wo comment ẹ̀, kò ń kọjá pé àgbà tó bẹ̀rẹ̀ sí ń bu ló ń dapà lẹ́jọ́ mẹ́ta ẹ̀, oyún wà nú mi o, ọkọ mi wí is your beside. Tí Lẹ́gbàá ò bá dẹ̀ sọ̀rọ̀ Obìnrin èyí jẹ́ ní comment, ó máa wà ní silent watcher ni. Mo máa sọ dáadáa. Tí lẹ́gbàá bá ti lè, tẹ́nìkan bá ti lè sọ pé lẹ́dùn bíyà ọkọ̀ fàfáyá, ìgbà ni èyí jẹ́ máa sáré comment. Ó lè má comment o, kó máa wà ń bẹ̀, kó máa ṣe silent watcher àbí tiwa báyìí, ká máa jọ wòra wa ń bẹ̀, a máa jọ wà lókè ni. Ẹ̀kọ́ náà báyìí, tí wọ́n bá sọ pé ọkọ̀ kàfáyá, ó máa sáré comment ni. Kò ń fẹ́ gbọ́. Ara ẹ̀ gbóná débi ìrírú èèyàn bẹ́ẹ̀ yẹn rí. Ara ẹ̀ kò tiẹ̀ fẹ́ gbọ́. Ó fẹ́ lè mú Láyọ̀ Àrí kó kán ní kò lórí. Ẹ máa notice pé tí Láyọ̀ Àrí bá comment, gbà ẹ lè máa sáré comment láàmà wá kílẹ̀ gbà, hello, kíní kan, oyún wà nínú mi o, don't forget o. Ó lọ ń ṣe, ó lọ ń cruise ń bẹ̀ sí ẹ ni. Tó bá jẹ́ pé tí lẹ́gbàá bá ń gbàyàn tó jẹ́ pé ó ń ṣe violent tàbí nǹkan kan, o ò lè bí ó fẹ́, o ò lè rí jèrèjè níbẹ̀, ó máa sún sára ni. Tí lẹ́gbàá bá tún ti ṣe tán, tó bá tún ti bẹ̀rẹ̀ eré ipá tó ń ṣe pé ok, ẹ jẹ́ ká tún ṣeré díẹ̀, a gbọ́dọ̀ bó ń ṣe gbogbo àlà máa serious ká tó ṣe tán. Speaker on serious àárín kan ó tó ní Siwa Smith ọlọ́run àárín kan. Speaker gbọ́dọ̀, ó gbọ́dọ̀ láti bẹ̀rẹ̀ show ẹ̀ dé end, láti bẹ̀rẹ̀, that is not speaker, láti bẹ̀rẹ̀ show ẹ̀ dé ìfọ́n ìbẹ̀rẹ̀ show ẹ̀ pátápátá tó fi dé gbogbo ẹ̀ serious, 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 serious. Kò má níbi kan kò máa pa àwọn èèyàn lẹ́rìn. Kí ló ṣe? Ayé ilé ogun láyé ni. Ilé ayé ṣe wá lè tó yìí mọ́ yín lára. Ogun ni, ogun kọ́ láyé jàre. Ilé ayé ogun gan ò ṣayé mọ́. Ṣó ti yé yín? Ṣé èèyàn ṣe ń gbọ́ mi lọ bẹ́ẹ̀ yẹn? Ẹ̀hẹ́n. So tí yèyé yèyé ìgbà ẹni máa ń yèyé jẹ́ tó bá sáré wọlé, kò ń gbọ́. Tí èèyàn kan bá dé mẹ́rin tó bá sọ pé "Lẹ́gbàá my love", wàláì kò comment tẹ́lẹ̀ o. Ẹ kọ̀ máa yẹ tó máa sáré sọ̀kalẹ̀ ni. Oyún ẹ̀ wà nú mi o, èmi àyè àmì ọ̀bí sáìdì máa ti rẹ́rìn, máa ti fẹ́ rẹ́rìn pa. Tí ẹ bá fẹ́ lọ tọ̀, ẹ̀yẹ kan lọ sọ pé "Lẹ́gbàá my love", kò ní comment o. Ó máa gbé comment wọlé ni. Ó máa dàbí pé ó máa wà lórí show Lẹ́gbàá, kò ní comment. Ṣùgbọ́n tó bá ti gbọ́ love báyìí, tàbí tó bá rí Láyọ̀ Àrí tó wọlé tí yẹn ní bàbá ọkọ wa ayayayaya, ó lè ní ibi ẹ̀ mo sùn sí lánàá o, ó sùn síbẹ̀ o. Ṣé mo jọ́sẹ̀, ó máa ń jẹ́ kí ibẹ̀ yẹn gbà mí kó tún wà funds lọ́dọ̀ Lẹ́gbà tó máa ń jẹ́ tí bá ti sàárín yẹn, mi ò máa rẹ̀ máa fẹ́ máa kọ́ máa rẹ̀ nìkan àti ìmọ̀ tí wọn wá di kọ̀ọ̀kan máa ní ẹ̀ máa òjé, ó máa sáré comment. So that make everybody to laugh. Ó máa tún jẹ́ kí ibẹ̀ yẹn wà lively. Sórí pé kò ó ti mọ̀ pé Lẹ́gbà ò bá Lẹ́gbà ṣe titi ẹ̀ ni. Tí ó bá ti jẹ́ pé Lẹ́gbà ń bá yànjà, ó máa yẹ̀ ń bẹ̀ ni. Ó ọ̀hún èèyàn lè torí pé wọ́n máa ń pè ní class captain lọ́dọ̀ títí ẹ, kó má wà ní free movement, àní kó má jẹ́ free ṣe free driver àbí freelancers, free land, free driver. Mo báǹkì kẹ̀ àti lé mo báǹkì lọ, mo báǹkì ti sá lọ lálẹ́ yìí, àmọ́ bí tí mo báǹkì wà. Ṣó ti òun ní Yèyé Jane wá wò ó sì pé Yèyé Jane kò sí. Èmi máa ń fi èèyàn kan wo èèyàn kan. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, mo máa ń fi èèyàn kan, mo máa ń fi wo èèyàn kan. Tó bá sọ pé ó fẹ́ máa bú Lizzy Anjorin, tí Yèyé Jane wà lọ́dún ẹ̀, tí Yèyé Jane náà lọ comment lọ́dọ̀ Lẹ́gbàá, àwọn ọmọ warriors tó bá wà bẹ́ẹ̀, wọ́n máa ta sí yèyé, wọ́n máa ta torí wọn ọmọ warriors lè wá sọ́dọ̀ ti ṣe wá bú wọn lórí platform ẹ̀, wọ́n máa lọ bú Yèyé Jane lọ́dọ̀ Lẹ́gbàá náà. Free kí lẹ pè freelancer, freelancer ní ló yẹ kó jẹ́ kí Yèyé Jane jẹ́ bí ọ̀rẹ́ mi ọmọlógo ṣe kọ́ síbí, wọ́n ní freelancer. So but tó bá ti bí ẹni yẹn ṣe jẹ́ ti ẹni yẹn náà, ó fẹ́ máa ó yẹ kó máa fi yẹn wo pé kò sí nǹkan tí Lẹ́gbàá lè ṣe. Ó yẹ kó mọ̀ pé Lẹ́gbàá máa dẹ lóhùn, kò ní fẹ́ jẹ́ kí ó máa ní bọ́lẹ̀ tí ń jẹ́ senior senior junior junior kan. Kí ló jẹ́? Kí ló wá wọ́n ló wá senior lórí ibi? Kí ló ṣẹlẹ̀? Freelance wa lẹ́kọ̀ọ́, freelance wa báwo àbí kí lẹ́kọ̀ọ́ freelance wa? Ṣé mi ò gbá ni? Tẹ́sí bẹ́ẹ̀ sì, ṣé mi ò gbá ni? Ọmọlógo, mo gbà náà. Freelance wa, mo gbà ẹni freelance wa náà jẹ́. Ẹ ṣe jàre. Ó kẹ́ bá mi sọ ní freelance wa báwo? Jẹjẹ ń lo gíláàsì mi, jẹ́ ń lo gíláàsì mi. Freelance wa lẹ́kọ̀ọ́, ẹ jẹ́ ń lo gíláàsì mi, ẹ jẹ́ ń lo gíláàsì mi. Freelance wa lẹ́kọ̀ọ́. Òun náà ni freelance wa, òun ni lancer. Ok, freelancer. Ah, ẹ̀mí mi mọ̀. Ẹ ṣe ọmọlógo, ẹ ṣe jáde. Freelancer ni wọ́n pè. Ok, freelancer. Ok.
Wọ́n ní freelancer ni àwọn náà dẹ̀ mọ̀. Ṣé bí ìlàsà màjà àwọn tó ń gbé èyí tẹ́ ń gbé làṣà, ẹ má bínú. Wọ́n ní freelancer, freelancer òun ni Yèyé Jane. Ó yẹ kó máa wo ọmọlóge máa rẹ́rìn náà. Kí ló tẹ́ fi rẹ́rìn? Ṣé mi gbá ni? Ó yẹ kẹ́ máa wo nǹkan kan. Èmi máa ń torí tábà torí ṣùjẹpo, àmọ́ you don't start with your English pronunciation ìsọnù. Àmọ́ you don't start with your English pronunciation ìsọnù. Kí ló ń jẹ́ pronunciation ìsọnù? Ìsọnù, ṣé mi gbá ni? Ẹ̀yin ọkọ èmi àlègbà ẹ̀ tí wàá kọ pronunciation freelancer. Ok, ẹ ṣé jàre màmí orí mi ìrẹ́rìn comedy ni. Ṣé ẹ̀kọ́ rẹ̀ sí mi ni màmí? Ẹ káàárọ̀ mà. Freelancer, ok, ṣé freelancer ni? Ẹ má fi mi rẹ́rìn tí bá ti mọ nǹkan, ẹ sọ fún mi. Ṣé mi ò gbá ni? Kí ló dé tẹ́ náà fi lọ kọ orúkọ bẹ́ẹ̀ síbi? Ẹ má jẹ́ kó máa fi láàárọ̀ kùtùkùtù. Ẹ má ba ẹni ọ̀rọ̀ tá à ń sọ sí, ẹ má bàjẹ́ ọ̀rọ̀ tí mò ń sọ. Ẹ má jẹ́ kí n gbàgbé. Náà ọ̀nà dẹ́kọ̀, ṣé mi ò gbá ni? Freelancer ni. Ok, kí ni tó yẹ pé ẹ mọ kí ni tí mo fẹ́ sọ yẹn ni? Ọ̀dọ̀ ẹ mọ kọ́ tí mo fẹ́ sọ yẹn ni. Èèyàn tó yẹ pé mo máa comment tó yẹ pé èèyàn kọ́kọ́ ò nídìí mú ò lọ́gàá, táwọn èèyàn máa sọ pé gbogbo wa jẹ́ yẹn ni. Nǹkan tí mo fẹ́ sọ nìyẹn. Wọ́n dẹ̀ kọ́ síbẹ̀, wọ́n ní ibi freelance wa ni. Ẹ ti mọ kíní yẹn tó yẹ pé ẹ̀yin sìn freelance wa. Ẹ ti mọ̀, èmi lọ sí ọ̀dọ̀ eléyìí, gbogbo wa lè comment ẹni gbogbo tá a bá ń lọ, àní báyọ̀ jà. Nǹkan tí mo fẹ́ sọ nìyẹn. Òun ni Yèyé Jane sọ tí Yèyé Jane jẹ́ ni ẹ pé Yèyé Jane ò bẹ́ẹ̀ nìkankan jà. Ẹ ti mọ kíní yẹn ṣá. Òun ni nǹkan tẹ́kọ̀ yìí náà ni freelance wa. Freelance wa yìí náà ni òun ni nǹkan tẹ́kọ̀ yìí òun. So òun ni Yèyé Jane jẹ́. Yèyé Jane ò lè báyọ̀ jà. Ẹ mọ̀, tó bá ti níbi tó ti ń kọ́, máa lọ sọ́dọ̀ Lẹ́gbàá, á lọ sọ́dọ̀ DKY. Ọ̀dọ̀ DKY ló wà, ṣùgbọ́n ọ̀dọ̀ Lẹ́gbàá yẹn ẹ̀ lè rí, ó máa wà ń bẹ̀.